Ẹ̀yin Arsenal, mo ní ọ̀rọ̀ bá yín sọ. Ẹ dira lásìkò yìí o. Gbogbo ibi tó yẹ kẹ́ ẹ ṣe àtúnṣe sí, ẹ dì í mú o. Àsìkò yìí ò ń jẹ́ àsìkò tẹ́ ẹ máa fi ṣeré mọ́. Ẹ̀yin tí Arsenal, gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ ró lágbára lórí pápá, ẹ bẹ̀rẹ̀ sí ní ró lágbára o, torí Man City wọn ò ṣeré o. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọn kò fẹ́ jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gba ife ẹ̀yẹ ní sáà táwa yìí. Èmi ò kí ń ṣe ọmọ Arsenal o, but I will always want them to succeed, most especially this season. Ó ti pẹ́ bó tẹ̀ jẹ́ nǹkan kí Arsenal náà kí wọ́n gbìyànjú láti gbà. So Arsenal, ẹ má ṣeré lọ́wọ́ yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn, joke apart, ọ̀pọ̀ àwọn èèyàn ló ń retí ìṣubú Arsenal, and that is football for you. So kétéńté yẹn bẹ́ẹ̀ ṣe maintain winning momentum yẹn títí tẹ́ fi máa parí ní kẹ́ máa lé báyìí o. Champions League wà ń bẹ̀ fún yín, FA Cup wà ń bẹ̀ fún yín, Cup kan náà wà ń bẹ̀ fún yín. So ẹ má mikàn, ẹ má fòyà o. Ẹ ṣe gbogbo ohun tó bá yẹ kẹ́ ṣe. Àmọ́ pé injury lọ́pọ̀ ìgbà ló máa ń fún yín ní concern, but àwọn tó bá wà lórí bench náà, ẹ̀yin náà ẹ dìde, work as a team and make sure you are doing the needful so that by the end of this season, ẹ̀yin náà gbọ́dọ̀ rí ohun tọ́ka sí pé àwa ti Arsenal, àwa náà bá kan, torí ẹni tó wà wájú kó ṣọ́ra o, àwọn tó ń bọ̀ lẹ́yìn náà ò ṣeré rárá. Ọ̀rọ̀ àmọ̀ràn mi fún ẹ̀yin tí Arsenal nìyẹn o. Tẹ́ bá lè bá mi fi ránṣẹ́ sí Mikel Arteta, ẹ fi ránṣẹ́ sí o, kẹ́ túmọ̀ ẹ̀ fún let him know pé kò ṣeré mọ́ lásìkò yìí o. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe nísìn, bó jẹ́ one or two o, ẹ gbọ́dọ̀ gbìyànjú láti ṣe. And fún ẹ̀yin ti Barcelona, ẹ̀yin ti Barcelona, nǹkan wà nílẹ̀ fún yín o. Ọwọ́ ẹ̀yìn yẹn ò dáa rárá. Ẹ gbìyànjú láti ẹ kọ ẹ forí là á kí season yìí fi parí, kẹ́ wá lọ ṣe ìrònú lágbára fún ọwọ́ ẹ̀yìn yẹn àtọwọ́ iwájú yẹn dáadáa. Tẹ́ bá lọ sọ pé àwọn Pedri, Lamine, wọn lè dá ṣe o. Àárín yẹn ó ti wà òkè níwọ̀nba. Ṣẹ́rí lọ́wọ́ ẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yẹn, ah, bí sáà yìí ṣe ń lọ, tí wọ́n bá ṣọ́ra, high line àbí kí ló ń sọ pé òun gbà ìyẹn, Hansi Flick, ọ̀pọ̀ ìgbà náà ti bá expose the high line style tó ń gbà yẹn. This is the right time for him to look for another method yàtọ̀ sí high line tó ń pariwo lójoojúmọ́ yìí, torí ọ̀pọ̀ ìgbà high line yìí ó ti kó ìyà jẹ Barcelona. Ẹ dẹ̀ mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ sì pọ̀ níbi ìdíje UEFA Champions League àti La Liga, èyí tí ó ṣe wọ́n lẹ̀ ní Copa del Rey ṣe wọ́n lẹ̀, àti ìmọ̀ bóyá wọ́n máa ṣàṣeyọrí nìyẹn. Ṣe comeback yẹn lè win Ramatonda àbí kí ló ti máa ń pè gbogbo yẹn kò tẹ̀ kàn mí, ṣùgbọ́n ẹ̀rọ ikọ̀ agbábọ́ọ̀lù yín lágbára. Ẹ má sọ pé torí ìdá owó ń da yín, ẹ ṣe the needful. Ọwọ́ iwájú yẹn, ẹ nídìí èèyàn àtàmátà àti striker. Àdẹ̀dúpẹ́ pé ẹ fẹ́ gbé Victor Osimhen, ẹ tẹ́ bá rí gbé, àwúlò fún yín. Ṣẹ́rí ọwọ́ yẹn, ẹ tètè wá àwọn èèyàn ààyè Jules Kounde yẹn, ó nílò ẹni tó lè dibẹ̀ yẹn mú dáadáa. So ẹ̀yin tí Barcelona, àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí o, tó bá dínú àdó dídì. That's my own for you, Barcelonas. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Ohun tí ẹ bá rí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Bye for now.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.